Mo jí o bàbá, mo wá fọpẹ́ fún ọ o. Mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo wá yìn ọ́ lógo. Jíjí mo jí o bàbá, mo wá fọpẹ́ fún ọ. Mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo wá yìn ọ́ lógo. Jíjí mo jí o bàbá, mo wá fọpẹ́ fún ọ o. Mo sùn láyọ̀, mo jí láyọ̀, ògo ní forúkọ rẹ o. Jíjí mo jí o bàbá, mo wá fọpẹ́ fún ọ. Mo sùn láyọ̀, mo jí láyọ̀, ògo ní forúkọ rẹ. Jíjí mo jí o bàbá, mo wá yìn ọ́ lógo. Mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo wá yìn ọ́ lógo. Bàbá wa Jésù gba ọpẹ́ wa, àjíǹde àti ìyè gba ìyìn wa, Ọlọ́run ẹlẹ́dàá gba ọpẹ́ wa, alágbára gíga gba ìyìn wa, olùgbàlà gba ọpẹ́, olùgbàlà gba ìyìn, Ọlọ́run ayérayé gba ọpẹ́, Ọlọ́run ìmọ́lẹ̀ gba ìyìn, ọba tó ń ṣọ́ wa tó ń pa wá mọ́, Ọlọ́run tó ń jẹ́ tiwa, ògo ni forúkọ yín Olúwa. Títí ayé la ó máa yìn yín, tá ó máa dúpẹ́, tá ó máa gbé yín ga lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. A kí wa pé a kú ojúmọ́ òní o. Ayọ̀ Ọlọ́run, ìbùkún Ọlọ́run, ẹ̀kúnrẹ́rẹ́ àlàáfíà rẹ̀ yóò máa bá gbogbo wa gbé ní orúkọ Jésù. Ọ̀rọ̀ Ọlọ́run sí wa fún ọjọ́ tòní, òun là ń rí nínú ìwé Kọ́ríńtì kìíní, orí kìíní, ẹsẹ̀ 18 àti 19, tí ó kà báyìí wípé, nítorí pé wèrè ni ọ̀rọ̀ àgbélébùú sí àwọn tí ń ṣègbé, ṣùgbọ́n sí àwa tí à ń gbàlà agbára Ọlọ́run ni. Mo tún kà lẹ́ẹ̀kan sí yẹn ẹsẹ̀ kìíní, nítorí pé wèrè ni ọ̀rọ̀ àgbélébùú sí àwọn tí ń ṣègbé, ṣùgbọ́n sí àwa tí à ń gbàlà agbára Ọlọ́run ni. Nítorí a ti kọ́ pé èmi ó pa ọgbọ́n àwọn ọlọ́gbọ́n run, èmi ó sì sọ òye àwọn olóye di asán. Ògo ńlá ni fún orúkọ Olúwa. Kókó ọ̀rọ̀ Ọlọ́run náà tí a fi ń bá wa sọ̀rọ̀ lónìí, tí a rán sí wa, ó ní ọ̀rọ̀ àgbélébùú, ọ̀rọ̀ àgbélébùú, ọ̀rọ̀ àgbélébùú. Ó ti dára fún wa. Tá a bá ń sọ nípa àgbélébùú, ó jẹ́ igi méjì tó ṣe pé nípa títara igi méjì ni tí wọ́n, ìkan wà lóòró, ìkan wà ní dàbò. Ṣùgbọ́n tó wà wà ní dàbò yẹn wá jẹ́, ó wá bọ́ sí ọwọ́ òkè téńté, a tó lè pè bí, ó tún dàbí àmì ìròpọ̀. Àgbélébùú yìí ó jẹ́ igi tó ṣe pé wọ́n máa ń kan àwọn tó jẹ́ ọ̀daràn, ọ̀daràn pọ́nńbélé tí wọ́n máa ń kan mọ́ nígbà kan ní ilẹ̀ Ísírẹ́lì. Ó jẹ́ òpin ìjìyà fún ọ̀daràn tí wọ́n bá ti dá lẹ́bi ikú. Gẹ́gẹ́ bí àwa ti ṣe máa ń mú àwọn tó bá jẹ́ ọ̀daràn tí wọ́n máa ń so wọ́n rọ̀ tàbí tí wọ́n máa ń fi ẹ̀yìn wọn tàgbá ní ọ̀dọ̀ wa níbí. Bẹ́ẹ̀ ni ní ilẹ̀ Ísírẹ́lì, àwọn èyí fi ẹ̀yìn wọn tàgbá báyẹn, ṣùgbọ́n wọ́n máa ń kàn wọ́n mọ́ igi àgbélébùú. Nítorí náà, igi àgbélébùú ó ti wà ṣáájú kí Jésù tó wá sáyé. Ó jẹ́ ibi tó ṣe wípé àwọn ìjọba, àwọn tí ń ṣèjọba ní ilẹ̀ Ísírẹ́lì tí wọ́n máa ń kan àwọn ọ̀daràn mọ́. Ó sì jẹ́ òpin ìjìyà fún gbogbo ẹni tó bá jẹ́ ọ̀daràn. Ó ti dára fún wa. Ṣùgbọ́n àwa ń bá wa sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ àgbélébùú. Àgbélébùú yìí ó wá ní ìtumọ̀ tẹ̀mí tó ga. Nínú ọgbọ́n Ọlọ́run, ó ní àwọn nǹkan tí Ọlọ́run fi ṣe, tí Ọlọ́run fi ṣe. Lórí igi àgbélébùú yìí ni Jésù ti kú. Wọ́n kan Jésù mọ́, kìí ṣe ọ̀daràn, ṣùgbọ́n nǹkan mọ́ láti lè ra ènìyàn padà. Àwa ní ọ̀daràn nípa tẹ̀mí àti tara tó yẹ kí wọ́n kàn mọ́gi, ṣùgbọ́n Jésù ọmọ Ọlọ́run ó gbé àgọ́ ara èèyàn wọ̀, ó wá ṣe ìràpadà wa. Wọ́n wá kàn mọ́ igi, ẹ̀yìn wọ́n kàn mọ́ igi. Lọ́nà mìíràn, ó tún jù bẹ́ẹ̀ lọ, ẹ̀yìn ó tún jù bẹ́ẹ̀ lọ. Nítorí náà à ń bá wa sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ àgbélébùú, kí n tí à ń sọ kó lè yé wa. Ẹ jẹ́ ká sáré pín sí abẹ́ ọ̀nà mẹ́ta. Abẹ́ àkọ́kọ́ ni ọ̀rọ̀ àgbélébùú sí àwọn tí ń ṣègbè.
Abẹ́ ọ̀rọ̀ ìkejì ni ọ̀rọ̀ ìwàásù àgbélébùú sí àwọn tí a ń gbàlà. Abẹ́ ọ̀nà kẹta, ó ní ọgbọ́n ayé àti ìsọdásán rẹ̀ níwájú Ọlọ́run. Ó ti dára fún yín o. Ẹ má gbàgbé òwe Kọ́ríńtì kìíní orí 1 ẹsẹ̀ 18 àti 19. Ní abẹ́ ọ̀nà àkọ́kọ́, ọ̀rọ̀ àgbélébùú sí àwọn tí ń ṣègbé. Ó ní nítorí pé wèrè ni ọ̀rọ̀ àgbélébùú sí àwọn tí ń ṣègbé. Ọ̀rọ̀ bàbá ń sọ nípa ọ̀rọ̀ àgbélébùú sí àwọn tó ṣe pé àìtí ìgbàlà, àwọn ẹlẹ́ṣẹ̀, àwọn tó kàn wọ́n yìgbè. Ọ̀rọ̀ àgbélébùú bí igi lásán ni. Ọ̀rọ̀ àgbélébùú bí ọ̀rọ̀ òmùgọ̀ ni. Ọ̀rọ̀ àgbélébùú bí nǹkan tí ò jọjú ni. Ọ̀rọ̀ àgbélébùú pé kí ni àwọn dìndìnrín yìí ń sọ ní ọ̀rọ̀ àgbélébùú. Ó jẹ́ nǹkan tí ò jọjú nítorí wípé ẹni tí ò bá gbàgbọ́ ó jí òkú nínú ẹ̀mí. Ó tún jí, a tó lè pè ní afọ́jú, kò mọ ń tọ́lọ́run ń sọ, kò lè rí ń tọ́lọ́run ń ṣe, kò lè mọ ń tọ́lọ́run ń ṣe, kò lè gbá ń tọ́lọ́run ń ṣe, kò lè mọ̀ torí wípé wèrè wèrè ńlọjà sí fún, nítorí wípé kò mọ nǹkan kan. Ìyẹn ni pé ọ̀rọ̀ àgbélébùú kò ní ìtumọ̀ sí ẹni tí ó bá gbàgbọ́. Ọ̀rọ̀ àgbélébùú kò já mọ́ nǹkan sí ẹni tí ó bá gbàgbọ́. Ọ̀rọ̀ àgbélébùú bí ọ̀rọ̀ ẹ̀fẹ̀ ni fún ẹni tí ó bá gbàgbọ́. Bẹ́ẹ̀ ni wọ́n ní Yorùbá sì sọ wípé odò tí wọ́n bá fojú rí náà ni máa gbé wọn lọ. Ọ̀rọ̀ àgbélébùú sí àwọn tí kò gbàgbọ́, ó ní nítorí pé wéré ní ọ̀rọ̀ àgbélébùú sí àwọn tí ó gbàgbọ́. Sí àwọn tí ó gbàgbọ́ tí ń ṣègbé, àwọn yẹn la àwọn tí ó gbàgbọ́ ni àwọn tá à ń pè ní àwọn tí ń ṣègbé. Àwọn tí ó gbàgbọ́, àwọn tí ń ṣègbé yẹn náà ni à ń pè ní àwọn ẹlẹ́ṣẹ̀, àwọn tọkàn wọn yìgbé, àwọn tọkàn wọn le. Ọ̀rọ̀ àgbélébùú sí wọn tá a pè ní wèrè yẹn ni bí asán lórí, bí igi lásán. Kí làwọn èèyàn wí ń sọ? Kí wọ́n ń sọ, kí wọ́n fẹ́, kí wọ́n ń sọ pẹ̀lú igi? Kí ni igi fẹ́ ṣe ń bí ọ̀rọ̀ àwọn? Ọ̀rọ̀ àgbélébùú sí wọn nìyẹn. Mo bọ́ sí abala kejì. Abala ìkejì, ó ní ọ̀rọ̀ ìwàásù àgbélébùú sí àwọn tí a ń gbàlà. Àwọn tí a bá ti gbàlà, àwọn ẹlẹ́ṣẹ̀ tó bá ti yí padà, àwọn ènìyàn tó bá ti tí a ti sọ di ọmọ, ọ̀rọ̀ àgbélébùú ó jẹ́ ọgbọ́n Ọlọ́run. Àwọn mọ̀ pé ọ̀nà ìsopọ̀, ọ̀nà ọgbọ́n Ọlọ́run láti so ènìyàn tó bá gbàgbọ́ pọ̀ mọ́ Ọlọ́run ni. Pé nínú ẹ̀mí àgbélébùú yẹn ó jẹ́ àmì ìròpọ̀ Ọlọ́run, ó jẹ́ afárá tí Ọlọ́run fi so ẹlẹ́ṣẹ̀ pọ̀ padà mọ́ nípa ìrònúpìwàdà rẹ̀ àti ìgbàgbọ́ nínú Jésù Kristi. Àgbélébùú ó jẹ́ ọgbọ́n Ọlọ́run, inú èyí tí Ọlọ́run fi ṣe afárá láti so ènìyàn tó yí padà tó gba Jésù pọ̀ mọ́ ara rẹ̀. Ó jẹ́ ọgbọ́n Ọlọ́run láti gba ènìyàn tó jẹ́ ẹlẹ́ṣẹ̀ là. Ó jẹ́ ọgbọ́n Ọlọ́run láti ra ènìyàn padà. Ọ̀rọ̀ ìwàásù àgbélébùú sí àwọn tí a ń gbàlà, ó jẹ́ ọgbọ́n Ọlọ́run láti wo ènìyàn sàn. Ó jẹ́ ọgbọ́n Ọlọ́run láti lé ẹ̀mí òkùnkùn jáde. Ó jẹ́ ọgbọ́n Ọlọ́run láti sọ ẹ̀mí ara dòkú. Nítorí wípé bí Jésù ti lọ sórí igi àgbélébùú yẹn, nínú ipa tẹ̀mí, ẹ̀mí ara tó jẹ́ ọ̀tá ènìyàn ní Jésù kàn mọ́gi. Ló sọ pé ikú oró rẹ̀ dà, isà òkú ò ní agbára mọ́. Ó jẹ́ ọgbọ́n Ọlọ́run láti pa agbára ẹ̀ṣẹ̀ run, dádì àti mọ́mí, àti láti tú ènìyàn sílẹ̀. Nítorí náà, wọ́n ní a fi sọ wípé ọ̀rọ̀ àgbélébùú sí àwọn tí a ń gbàlà, agbára ni, agbára ni. Ẹ sọ pé agbára ni. Ẹ wípé agbára ni. Ó, ẹ sọ wípé agbára. Amen. Ó jẹ́ agbára Ọlọ́run. Ó tó jù bẹ́ẹ̀ lọ. Agbára Ọlọ́run ni. Agbára Ọlọ́run láti la ọ̀nà. Agbára Ọlọ́run láti rani padà. Agbára Ọlọ́run láti gbanilà. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ àgbélébùú ó kúrò ní igi lásán. Igi lásán ni lójú, ṣùgbọ́n ní ẹ̀mí ó jẹ́ agbára ọgbọ́n Ọlọ́run láti gbani, láti rani, láti sọni di ààyè, láti sóni pọ̀ pẹ̀lú rẹ̀. Ó bọ́ sí abala ìkẹta. Èyí ni ọgbọ́n ayé àti ìsọdásán rẹ̀ níwájú Ọlọ́run. Ẹ wo ẹsẹ̀ 19. Ó ní nítorí a ti kọ pé èmi ó pa ọgbọ́n àwọn ọlọ́gbọ́n run, èmi ó sì sọ òye àwọn olóye di asán. Ọgbọ́n ayé asán ni. Nígbà tí ayé ò ti lè gba ọgbọ́n Ọlọ́run, bẹ́ẹ̀ ni ọgbọ́n ayé náà ó jẹ́ òtúbáńtẹ́, ó jẹ́ òmúlẹ̀mófo. Ọgbọ́n ayé níwájú Ọlọ́run ó jẹ́ àgọ̀ pátápátá pátápátá. Ọgbọ́n ayé yìí kò já mọ́ nǹkan kan, ó jẹ́ òtúbáńtẹ́, kò ní agbára. Hallelujah. Ọlọ́run Ọgbọ́n ayé yìí ó parẹ́. Ọlọ́gbọ́n ayé yìí kò jẹ́ nǹkan kan, torí pé nípa ọgbọ́n ayé ènìyàn ò lè gbà rẹ̀. Nípa ọgbọ́n ayé ènìyàn ò lè ṣe nǹkan kan. Kò sí òtítọ́ nínú ọgbọ́n ayé láti gbà yàn, láti múyàn dé iwájú Ọlọ́run. Hallelujah, hallelujah. Ògo ńlá ni fún Ọlọ́run. Ọgbọ́n Ọlọ́run ó yàtọ̀ sí ọgbọ́n ayé o. Ọgbọ́n ayé ó jẹ́ òmùgọ̀, ó jẹ́ asán, ó jẹ́ aláìlera pátápátá àti aláìní agbára láti gbàyàn àti láti sọ̀yàn di Ọlọ́run. Mo gbàdúrà fún gbogbo ọkàn tó ní àǹfààní tí ó sì tó máa ní àǹfààní láti gbọ́ ọ̀rọ̀ yìí, oore ọ̀fẹ́ láti gbàgbọ́ kó wọnú ayé yín lọ. Mo wá lu agbára Ọlọ́run ayò nípa ti àgbélébù. Gbogbo ogun tó ń jà ayé yín, mo dojú àgbélébù Jésù kọ́. Lórúkọ Jésù kó wó lulẹ̀, kó gbiná. Lórúkọ Jésù, gbogbo ogun tó dojú kọ ayé yín, mo dojú àgbélébù Jésù Kristi kọ́, kó wó lulẹ̀, kó gbiná. Àgbélébù tí Jésù kú sí nínú ẹ̀mí ó yàtọ̀ sí àgbélébù tí àwọn ọ̀daràn, àwọn olè, àwọn ẹlẹ́ṣẹ̀ ń kú sí. Àgbélébù Jésù kó dá yín láre ní orúkọ Jésù. Nípa àgbélébù Jésù, ìwé ẹjọ́ lórí yín àfàyà. Nípa àgbélébù Jésù, aṣọ ogun lọ́rùn yín kó bọ́ kúrò, kó jóná bẹ́ẹ̀. Aṣọ ogun lára yín kó bọ́ dànù, kó jóná, kó bọ́ dànù, kó gbiná. Tí àìrímọ̀ yamakaba àìrímọ̀ ṣíbùkà àìrímọ̀ yamu àkàbà kùrìbù àmàràmà ṣídẹ̀kẹ̀rẹ̀bùà. Aṣọ ogun lára yín kó bọ́ lulẹ̀, kó gbiná kúrò lórúkọ Jésù. Ẹ gba ìtúsílẹ̀ ní orúkọ Jésù. Ẹ gba ìtúsílẹ̀ nípa agbára àgbélébù Jésù, torí pé agbára Ọlọ́run ni. Ẹ gba ìtúsílẹ̀, ọ̀nà yín kó là. Gbogbo ohun tó fi ra rẹ̀ pé ìdíwọ́ lójú ọ̀nà yín, ó yá kó gbiná. Gbogbo agbára èmèrè, agbára àjẹ́, agbára òkùnkùn fún ìdíwọ́ lójú ọ̀nà yín lórí ayé yín kó gbiná sọ̀nà, kó parẹ́ lórúkọ Jésù Kristi. A gbé ọ̀págun náà sókè lórúkọ Jésù, kí ọ̀tá ó wó lulẹ̀, kí ogun ó parẹ́, kí agbára òkùnkùn kó fi ayé yín sílẹ̀. Lóòtí rí bẹ́ẹ̀, torí pé a kọ wípé kò ṣeé ṣe fún láti dìmú. Gbogbo agbára ogun, gbogbo ipá ogun tó di ayé yín mú lórúkọ Jésù kó gbọ̀n wẹ̀rẹ̀ dànù. Ó rí bẹ́ẹ̀, ọ̀nà yín là lónìí, ọ̀nà yín là lónìí. Ẹ dìde lórúkọ Jésù Olúwa wa. Àmín. Ògo ni fún Olúwa.